Ọjọ́ 25 oṣù kẹta ọdún 1958. Ẹ gbọ́ mi dáadáa o. Ọjọ́ 25 oṣù kẹta ọdún 1958, èyí ò di 25th of March 1958, ìṣẹ̀lẹ̀ kàyéfì, ìṣẹ̀lẹ̀ mánigbàgbé, ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ tí gbogbo ìlú Ìbàdàn àti gbogbo ilẹ̀ Yorùbá àti gbogbo Nàìjíríà kò lè gbàgbé láéláé má ṣẹlẹ̀ o. Ọkùnrin akíkanjú olóṣèlú ni tí ó gbajúmọ̀ bí ìṣáná ẹlẹ́ta ní ìlú Ìbàdàn àti káàkiri ilẹ̀ Yorùbá, ìyún Alhaji Gbàdàmọ́sí Adélábù Adégòkè, ẹni tí gbogbo ayé mọ̀ sí Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì. Ọjọ́ yìí ni bàbá yìí máa jáde láyé o. Níbo lẹ́yìn wà lọ́jọ́ yìí? Ọmọ ọdún mélòó lẹ́yìn? Níbo lẹ́yìn ń gbé? Àbẹ́yìn kò tí ì dáyé ni? Kí ìtàn ọkùnrin lè yé yín dáadáa, tí wọ́n bá ń sọ àwọn olóṣèlú tó gbajúmọ̀ jù ní ilẹ̀ Ìbàdàn àti gbogbo ilẹ̀ Yorùbá lásìkò tá à ń wí, òkè téńté ní orúkọ Alhaji Gbàdàmọ́sí Adélábù Adégòkè Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì yóò wà o. Ọkùnrin gbajúmọ̀ bí ìṣáná ẹlẹ́ta débi pé orúkọ tí wọ́n ń pè ní kìnìún ilẹ̀ Yorùbá, ìyẹn the Lion of Yorùbá Land, Lion of South West. Kódà níbi tó ní agbára dé, oríkì òṣèlú tí wọ́n máa ń kí ni ìràwọ̀ ọ̀sán tó ń dààmú àgbàlagbà. Ẹ wò ó, olóṣèlú ńlá ní Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì, ìyún olóyè Gbàdàmọ́sí Adélábù Adégòkè. Fún àǹfààní àwọn ọmọ wa, ọkùnrin gan ló bá olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ du ipò alákòóso ìjọba ìwọ̀ oòrùn àtijọ́, ìyún Western Region, lọ́dún 1956. Bẹ́ẹ̀ ni Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì mi Awólọ́wọ̀ ti làkàlàkà débi pé Awólọ́wọ̀ kò gbàgbé ẹ̀ títí tó fi jáde láyé o. Kí ètò ìdìbò àárín wọn àti Awólọ́wọ̀ tó wáyé lọ́dún 1956, níṣe ni ọ̀rẹ́ Adélábù kan tó jẹ́ òyìnbó, ìyún Albert Yonan, ó dá a lábàá pé káwọn lọ ra ọ̀pọ̀lọpọ̀ aṣọ táwọn yóò fi sọrí Adélábù kí orúkọ ẹ̀ lè gba orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo ilẹ̀ Yorùbá. Ìyẹn pé bí ètò ìdìbò míì tó ṣe ń bọ̀ lẹ́yìn tí Awólọ́wọ̀ tó ti fẹ̀yìn ẹ̀ janlẹ̀, káwọn lọ ra aṣọ táwọn yóò fi sọrí Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì, tó sì jẹ́ pé gbogbo ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìbàdàn pàápàá jùlọ làwọn yóò ti ta aṣọ náà, tí àwòrán ẹ̀ yóò wà ńbẹ̀ àti orúkọ ẹ̀, èyí tí yóò jẹ́ kí orúkọ ẹ̀ kó tó rinlẹ̀ ju ti Awólọ́wọ̀ lọ lásìkò ètò ìdìbò tó ń bọ̀. Ó ṣe pàtàkì láti jẹ́ kí ẹ mọ̀ pé ohun tó tó jẹ́ kí orúkọ Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì rinlẹ̀ káàkiri Nàìjíríà ni pé òun gan ni wọ́n fi ṣe mínísítà ọ̀rọ̀ ohun àlùmọ́ọ́nì lórílẹ̀‐èdè yìí. Ọmọ ẹgbẹ́ òṣèlú NCNC tí Nnamdi Azikiwe tó jẹ́ olórí wọn ìní Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì jẹ́ o. Lọ́rọ̀ kan, nígbà tí ọ̀rẹ́ Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì tó jẹ́ òyìnbó, ìyún Albert Yonan, tóun àti ẹ̀ tó ti jọ foríkorí pé káwọn lọ ra aṣọ rẹpẹtẹ, káwọn ya àwòrán ẹ̀ sí, kí orúkọ ẹ̀ sì wà ńbẹ̀ láti tà káàkiri ilẹ̀ Yorùbá kó lè fẹ̀yìn Awólọ́wọ̀ janlẹ̀ nínú ètò ìdìbò tó ń bọ̀. Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì gbà sí ọ̀rẹ́ ẹ̀ lẹ́nu, bẹ́ẹ̀ ni wọ́n lọ kó aṣọ láti ìlú òyìnbó rẹpẹtẹ wá. A gbọ́ pé ilé ìfowópamọ́ Africa Continental Bank tó jẹ́ ilé ìfowópamọ́ ìbílẹ̀, ìyẹn ilé ìfowópamọ́ tí kìí ṣe tàwọn òyìnbó, ìní Yunan ti lọ yá owó rẹpẹtẹ láti fi kó aṣọ wọlé fún Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì, tí wọ́n sì gbàgbọ́ pé bí Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì tó bá ti jáwé olúborí nínú ètò ìdìbò tó fẹ̀yìn Awólọ́wọ̀ janlẹ̀ tó di alákòóso ìjọba ilẹ̀ Yorùbá, yóò rí owó náà dá padà. Gbogbo àwọn àgbàlagbà tẹ́ ẹ bá nílẹ̀gbẹ́ tẹ́ ti gbọ́njú tó sì ti dáyé ńgbà náà, ẹ̀bí wọn o, kò sí orúkọ aṣọ tó gbajúmọ̀ nílẹ̀ Yorùbá tó aṣọ Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì. Wọ́n ta ṣégè, wọ́n ra ṣégè sí aṣọ náà lára, bẹ́ẹ̀ lókìkí ẹ̀ wá gba gbolẹ̀ tí ẹ̀rù sì ń ba bàbá wọ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti ẹgbẹ́ òṣèlú Action Group ẹ̀ gidigidi. Ṣùgbọ́n o, lẹ́yìn tí Awólọ́wọ̀ jáwé olúborí nínú ètò ìdìbò náà, aṣọ kò má ṣe é tà mọ́, tó sì di gbèsè ńlá fún Yunan tó lọ yá owó nílé ìfowópamọ́ Africa Continental Bank. Báyìí làwọn báǹkì máa ń da Yunan láàmú pé kó dá owó àwọn padà, ìyẹn gbèsè tó yá. Ọkàn Yunan kò balẹ̀, ó fi tó Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì ọ̀rẹ́ ẹ̀ létí pé gbèsè mà ti dé, nǹkan táwọn rò pé yóò já sáyọ̀ ó máa já sí ìbànújẹ́. Báyìí ni Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì ni ló sọ fún ọ̀rẹ́ ẹ̀ pé kó fọkàn balẹ̀, kó nìṣó ní ilé ìfowópamọ́ African Continental Bank tó wà nílùú Èkó, kó ní lọ fọ wọn lọ́kàn balẹ̀ pé àwọn yóò dá owó wọn padà kankan fún àwọn ní àsìkò díẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ọjọ́ 25 oṣù kẹta ọdún 1958, èyí the 25th of March 1958, ẹni Yunan àti Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì ni wọ́n máa gba ìlú Èkó lọ lọ́dọ̀ ilé ìfowópamọ́ African Continental Bank, ACB. Lọ́jọ́ tí Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì wọlé ìfowópamọ́ yìí, ariwo sọ gèè, inú àwọn òṣìṣẹ́ àtàwọn olórí báǹkì dùn. Lion of South West, kìnìún ilẹ̀ Yorùbá ló wọlé tọ̀ wọ́n yìí.
Olóṣèlú ńlá tí wọ́n ti ń gbórúkọ ẹ̀ lọ́ọ̀kan ṣùgbọ́n tí wọ́n àfojú rí tàbí kó súnmọ́ wọn rí. Inú wọn dùn tayọ̀tayọ̀ náà fi sọ fún Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì pé kó fọkàn balẹ̀, ìgbàkígbà tó bá wù ú òun ni kó dá owó àwọn padà. Irú ẹ̀ lókìkí kọjá ẹni tí wọ́n máa halẹ̀ mọ́ ní Nàìjíríà àtìlẹ̀ Yorùbá lọ. Inú Adélábù dùn, ó lóun yóò dá owó wọn padà, tó sì sọ fún Yunan ọ̀rẹ́ pé káwọn padà sí ìlú Ìbàdàn. Ọkàn Yunan náà balẹ̀, inú ẹ̀ dùn pé àwọn tó ti ń halẹ̀ mọ́ òun pé wọ́n gbé òun ìní wọn wá yí ọ̀rọ̀ padà nígbà tí wọ́n fojú kan Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì. Àsìkò tí wọ́n ń padà lọ sí ìlú Ìbàdàn ìní wàhálà máa ṣẹlẹ̀ o. Níṣe ni mọ́tò Peugeot aláwọ̀ eérú ìyún ash colour tí wọ́n ń gbé lọ ìní ó mà ní jàǹbá mọ́tò lágbègbè Ìpẹ̀rù Rẹ́mọ sí agbègbè Òde Rẹ́mọ ní ìpínlẹ̀ Ògùn. Yunan ló wa mọ́tò náà lọ́jọ́ náà, tó sì jẹ́ pé ṣe ni Yunan ló fi mọ́tò kọlù mọ́tò kan tó ń bọ̀ wá sọ́nà Èkó. Ìkúnlẹ̀ abiyamọ o, níṣe ni mọ́tò náà rún wọ́múwọ́mú, kódà tó gba iná jẹ, tó sì jẹ́ pé Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì nìkan ìlú máa kú náà jàǹbá mọ́tò ọdún yìí o. Yunan farapa lóòótọ́, ṣùgbọ́n kò kú. Ariwo ńlá sọ káàkiri Nàìjíríà, ìlú Ìbàdàn gbóná janjan. Gbogbo àwọn ọmọlẹ́yìn Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì ìní wọ́n ń ṣèdárò. Wàhálà kékeré kọ́ ló ṣẹlẹ̀ ìlú Ìbàdàn lọ́jọ́ tá à ń wí yìí o. Ìṣe làwọn ọmọlẹ́yìn Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì àtàwọn olólùfẹ́ ya sígboro Ìbàdàn tí wọ́n sì ń kọlu gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Action Group tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Wọn l'Awólọ́wọ̀ ló pa Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì. Kódà àwọn ẹbí Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì gbàgbé pé Yunan òyìnbó ọ̀rẹ́ òní wọ́n rán láti máa fi mọ́tò náà ní jàǹbá kó lè pa Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì, tó sì gbé Yunan lọ ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ yìí o. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ìlú Ìbàdàn mì tìtì lọ́jọ́ yìí. Títí di àsìkò ní kò sí ẹni náà tàbí olóṣèlú tí ìlú Ìbàdàn ṣọ̀fọ̀ ẹ̀ tó Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì. Gbogbo ìlú Ìbàdàn ló pa lọ́lọ́, gbogbo ayé pátá ló jáde tí wọ́n ṣèdárò akọni olóṣèlú nì. Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó jẹ́ orogún ẹ̀, òun náà wà, ó wá sí ìlú Ìbàdàn, ó wá ṣe ẹ̀yẹ kẹyìn fún Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì. Ṣùgbọ́n o, díẹ̀ ló kù kí wọ́n kọlu Awólọ́wọ̀ nítorí tán ń pariwo lé lórí pé òun ló pa ọkùnrin náà nítorí pé ó jẹ́ orogún ẹ̀. Kí ló wá dé tí wọ́n ń pe Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì ní Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì? Ẹja àtúkọ̀ yìí lẹ́kọ̀ọ́ o, gẹ́gẹ́ bí Yorùbá tòótọ́ bó ṣe jẹ́ agbẹnusọ gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrè àti gbogbo ọmọ Yorùbá tòótọ́ káàkiri àgbáyé. Ìdí tí wọ́n fi ń pe Adélábù ní Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì ni bó ṣe fi òyìnbó bó ṣe fi bú àwọn ẹgbẹ́ òṣèlú alátakò rẹ̀ lọ́jọ́ kan pé "You are peculiar mess, you are peculiar mess." Òyìnbó tó sọ yìí, ṣe mọ̀ pé ọ̀pọ̀ àwọn bàbá àti ìyá wa ń lu Ìbàdàn ìní wọn kò fi bẹ́ẹ̀ gbọ́ òyìnbó. "You are peculiar mess" tí Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì fi bú àwọn ẹgbẹ́ òṣèlú alátakò ẹ̀ làwọn ará Ìbàdàn pòpò ní Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì ń ló sọ. Peculiar mess tí Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì fi bú àwọn alátakò ẹ̀ làwọn ará Ìbàdàn ń pè ní Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì o. Àtìgbà náà ni Adélábù ti gba orúkọ Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì. Bẹ́ẹ̀ bá wá gbọ́ tán ń búyàn pé orí ẹ̀gùn bí pósí Adélábù, pósí tí wọ́n fi sìnkú Adélábù tí àwọn ẹgbẹ́ òṣèlú NCNC ẹ̀ lábẹ́ Azikiwe tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n ṣe fún tí pósí náà gùn, òun ni wọ́n fi ń bú àwọn èèyàn ní pé orí èèyàn gùn bí pósí Adélábù o. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ tán, ẹ jẹ́ kí àwọn ọmọ yín, pàápàá àwọn ọ̀dọ́, kan máa wo abala yìí, kan máa wo tẹlifíṣàn Yorùbá Tòótọ́, nítorí pé níwọ̀n ìgbà tí ẹ̀kọ́ ọ̀tàn tó ti parẹ́ ní Nàìjíríà, gbogbo àwọn nǹkan tí ó ń jáde ní ọ̀sọ̀ọ̀sẹ̀ ní gbogbo ọjọ́ Àbámẹ́ta yẹn, Sátidé ọ̀sẹ̀ẹ̀sẹ̀ ń bí, kò sí bọ́n ṣe lè kọ́ àwọn ọmọ yín nílé ìwé o. Ṣùgbọ́n kò sí ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbì náà tó ṣẹlẹ̀ ní Nàìjíríà nù tán tá a ní mú wá lórí tẹlifíṣàn yìí. Ẹ ṣe kóríyá fún wa o, ẹ bá wa pín káàkiri, ẹ máa pín káàkiri yín pé kẹ́ ẹ ṣí ẹ̀, kẹ́ sì jẹ́ káwọn èèyàn máa darapọ̀, ká lè jọ máa mọ àwọn nǹkan tó ti ṣẹlẹ̀. Ẹ mọ̀ pé bá a bá mọ ibi tá a ti ń bọ̀, a lè mọ ibi tá a dé dúró, a sì lè mọ ibi tá a ń lọ. Bẹ́ẹ̀ làwọn bàbá wa tún ní bọ́mọdé ò bá tàn yóò bá àrọ́bá, àrọ́bá sì ni òun ni bàbá àtàn. Títí di ọjọ́ 8 tá a ó tún pàdé, ilé òní náà wà, ọ̀nà òní náà wà. Ẹ bá wa sọ̀rọ̀ lórí 08052009427. Yorùbá Tòótọ́, agbẹnusọ ọmọ káàárọ̀ oòjíire.